Wọ́n ṣe o, ẹ̀wọ̀n ọmọ yé mi. Àwọn Ìjẹ̀bú Connection TV o, Ìjẹ̀bú Connection TV. Dédé ibikíbi rẹ bá gbé gbọ́ mi o. Àwa Ìjẹ̀bú Connection TV ra lóde o. Ẹ̀wọ̀n ọmọ yé mi, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, mo kí dédé ulé o. Fọ̀wọ́n kú dédé àsìkò wé o. Ìjẹ̀bú Connection TV rẹ wà lóde o. Wọ́n ṣe o, ẹ̀wọ̀n ọmọ yé mi. Ẹ jẹ́ ká jọ dá sí ọ̀rọ̀ wé. Ẹ jẹ́ ká jọ dá sọ́rọ̀ wé o. Ètò wa ra mú wá fún ẹ lónìí fọ ká jọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Ràn kan wá rí mo Christopher Ọ̀para, mo salute wọn o. Mo salute wọn o. Wọ́n ṣe o, ẹ sọ è dédé ọmọ yé mi ṣì ń fọ kájọ dá sọ. Okay. What's that? What's that? I don't know who is that. Ṣakiratu Adébánjọ, mo salute wọn o. Ìmọ̀ràn èdè kì í ń bọ̀. Mo salute wọn o. Ẹ tún gborúkọ wọn jáde náà tẹ̀wé. Kí lè wá dé? Mímẹ́ni nẹ́. I don't know. Ẹ sọ ọmọ yé mi o. Ah, mímọ nǹkan tó ń wá ara mi lójú mi báyìí. Mi lè lo too much kìíní. Láti. Okay, mo ti accept wọn o, mímọ̀ ọ̀run èdè o. Joining. It's just saying joining, joining, but I don't know why it's not coming. Wọ́n accept wọn. Ọláwùnmí Abdulsalam, mo salute wọn o. Ṣakiratu Adébánjọ, mo salute wọn. Mọ̀rún èdè. Ẹni ìfẹ́ wọlé, mo try láti gbà wọ́n wọlé mímọ̀rún èdè. Ẹ lè tún béèrè. I don't know what happened. Ṣáà fẹ́ fọ̀rọ̀ jomi toro nípa dédé awuyewuye rẹ̀ mi lọ ṣé wọ́n fọ mo sọ wọ́n ẹ̀fọ́ dédé bó bá ṣe mí lọ ra màmá gbé wá sétí gbọ́ ẹni. Ọpẹ́yẹmí Adébísí Adẹnusì bá mi, mo salute wọn o, ẹ sọ è wọ́n ṣe o. Kẹ́ ẹ lè join wẹ̀, kẹ́ join kẹ́ wọlé. Irú ìṣẹ̀lẹ̀ fọ mo fọwọ́ fọ dédé bó ṣe mí lọ sì máa gbé wá, máa gbé wá, ṣùgbọ́n ó lè ti pọ̀ jù bílẹ̀ mọ iye rìn má yà sí because ṣùgbọ́n mo ríran kan rè jẹ́ fọ ọkọ mi lómìnú orílẹ̀ kọ́ mi lómìnú, ṣùgbọ́n mo mọ̀ fọ Ọlọ́run ti bá wọn mi pẹ́tù sí. Madam Shakiratu rí mo wò mi mà dẹ̀ rí wọn mọ́. Ok, mímọ̀rún èdè mo ti gbé wẹ́wọ̀lé. Madam Shakiratu, ẹ béèrè fati join wọlé, ẹ tẹ nọ́dọ̀ òun ẹ̀mí mọ̀rún èdè. So ṣé mo fẹ́ béèrè Nẹ́mi gbọ́ ní kí mi gbọ́ dédé fídíò yẹn, mo fẹ́ bèrè fọ kí nínú ìgbéyàwó ọkọ àti ìyàwó, ṣé ó nẹ́tọ̀ọ́ kí ọkọ kó dominate ìyàwó rẹ̀ pátápátá nítorí fọ òun rò ìfẹ́ òun rè sanwó orí rẹ̀? N fẹ́ béèrè yẹn, n fẹ́ kí wọ́n bá mi dá sí nínú ètò wéré yẹn, because a lè gbọ̀n tán, a lè mọ̀ jura ẹni lọ. Ṣé soulmate ra jẹ́ ni àbí mímọ̀ ikọ̀ ìyàwó gbọ́dọ̀ jẹ́ ẹrú kọ́kọ́ jẹ́ èyí mi ṣá fọ irunkúrun rọ́kọ bá máa ṣe, ó lè ṣeun rè báwọn ẹ ṣe dandan kó kárí ìyàwó rẹ̀ along. Ìyẹn gẹ́gẹ́ bí ìbéèrè rí mo mú wá kí n fẹ́ béèrè. Ó dá lérí dédé rí mo rí lórí social media, ṣùgbọ́n mi lè fẹ́ sọ̀rọ̀ gbàbẹ̀ torí mo mọ̀ fọ Ọlọ́run ti bá wọn mi pẹ́tù sí, ṣùgbọ́n ó ṣe ẹ jẹ́ káwa náà ká tẹ̀ sọ̀rọ̀ lé lórí torí àwọn kan wà wọ́n ṣì mí face irú challenges wa. Ṣé kírun bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ṣé obìnrin rẹ̀ nẹ́bi ni àbọ̀kùnrin? Yẹ̀fọ̀ kẹ́ẹ̀bá lè wọlé, wọ́n lè pè wọlé, wọ́n lè pè wọlé. Ẹ jẹ́ ń pín ní. Ẹ jẹ́ ń pín ní nọ́mbà wa. Mo ti allow now, ṣé bí iná wà ní títàn? Allow viewers, yes. This thing is so confusing. He say allow viewers, and the light to allow viewers is on already. So why is he saying allow viewers when I already allow viewers? It's so confusing somehow. So kẹ́ẹ̀bà lè wọlé ẹ̀kọ́ kẹ́ẹ̀kọ́ màmá kà á fọṣọ nẹ́tọ̀ kí ọkọ àwọn fọkùnrin òun ló lórí ilé, ṣó nẹ́tọ̀ kan dominate ìyàwó wọn, kọ́ máa rí ìyàwó wọn bíi ẹni wọ́n lè fi sàbíyá? Ṣó nẹ́tọ̀ wà? Ìbéèrè mi rè yẹn. Kẹ́lẹ̀ join kẹ́dẹ̀ lè pè wọlé, màá fẹ́ kẹ́ kọ síbẹ̀. Ẹ jẹ́ n kọ nọ́mbà wọn. Ẹ jẹ́ mi lọ comment. Mo ràn èdè kí n rè é. Ok. Ṣáà ti rí nọ́mbà? Nọ́mbà rẹ̀ máa pèsè rẹ̀ yẹn. Ṣé mi ti rí ó wà níbẹ̀? Nọ́mbà rẹ̀ máa pèsè rẹ̀ yẹn. Kejì ṣòṣì kó wọlé o. So mi béèrè question mi, ó simple, ó dẹ̀ straightforward. Mi ṣó nẹ́tọ̀ọ́ kí ọkùnrin kó dominate ìyàwó rẹ̀? Ṣó nẹ́tọ̀ọ́? Ṣé right ọkùnrin ni? Ń béèrè rẹ̀ yẹn. Yẹ ojú mi o.
Ah, thank you. Ah, ìwé má dẹ̀ ga olóòtú. Network máa ń bọ́jà níbi látàárọ̀.
Ẹ̀mí máa mọ̀ ọ́rùn èdè jàre, kò wàhálà àwọn kìnìwé ó pọ̀ dẹ̀. Wọ́n á fọ́ áàdì, wọ́n á áàdì ètò mi gbé.
Ẹ ẹ tún gbé.
Ah,
Lágbára o. Ẹ kúrọ̀lẹ́ olóòtú bí ilẹ̀ ti wá.
Tí mo kí wọn o, ọmọ Yémi.
Ẹ kú lu o.
Ṣé òjò rọ̀ nílé ni?
Àjọṣe pẹpẹ o.
Mi ṣojo rọ̀ neni o.
Òjò rọ̀, òjò rọ̀, òjò rọ̀ neni. Àdúpẹ́, òjò rọ̀.
Mi mọ ru èdè. Irun mi béèrè. Irun ò bá ẹni ká mi sọ ọ̀fọ̀. Ṣé o nẹ́tọ̀ọ́? Nítorí lẹ́yìn mi lọ lórí social media, ṣí mo rí oríṣiríṣi, ṣùgbọ́n rẹ̀ wá kọ́ mi lóminú nínú rẹ̀. Mo á fọ òkè mi lẹ́ni ẹni dìka gbọ́ ju wípé kí n béèrè ìbéèrè fọ ṣé o nẹ́tọ̀ọ́ kí ọkọ kó dominate ìyàwó rẹ̀? Ṣé irun èdà nínú ìgbéyàwó ni?
Èdà rárá olóòtú.
Èdà.
Èdà. Èèyàn kàn lè dominate ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ nípa ẹrú rẹ̀ wà. Téèyàn bá dominate ìyàwó rẹ̀ tó máa mú bí ẹrú. Ìyàwó yẹn gan-an tó máa dàbẹ́ ní kọ̀kọ̀ ibi òun wà yẹn. Ara rẹ̀ lè yà gàgà tó máa dàbẹ́ kọ́ tó fún mi ṣẹ̀rù níbẹ̀.
All right.
Méṣe dá kọ́kọ́ dominate ìyàwó rẹ̀. Kọ́kọ́ bá ti la nẹ 100% domination nínú ilé yẹn. Ara ní lè ya ìyàwó yẹn. Tó má dàbẹ́ nípọ̀ ìlú lérò wà yẹn. Inú ilé àwọn tó má dàbẹ́ àlejò.
All right.
Àmọ́ kó bá jọ share rẹ̀ equally, kó bá jọ share rẹ̀ equally, kán jọ mi share rẹ̀ equally, kó jẹ́ kó àwọn méjèèjì irun wọn bá jọ sọ ara wọn, òun náà wà. Àmọ́ kó bá ti lọ di sọ fọ, anyway, ó ti ní upper hand lórí ìyàwó rẹ̀ jù dédé náà lọ, ara ní ìyá anybody, so ó yẹ kó rí wá o. Ó yẹ kó rí wá rárá.
Ọ̀rọ̀ èdè kíkì níwèé.
Network yẹn.
Mo mi gbọ́ ẹ o.
Ẹ̀hẹ́n, ó yẹ kí ọkọ lè dominate ìyàwó rẹ̀ púpọ̀ jù. Kọ́kọ́ bá ti la dominate ìyàwó rẹ̀ jù, ìyàwó yẹn ó lè ṣe ló yẹ kó ṣe o. Ó lè ṣe nǹkan. Ó lè ṣe nǹkan tó 50-50.
Nítorí
Kó bá tilẹ̀ dẹ̀ máa dominate. Kó bá tẹ̀ máa dominate, kó bá máa dominate olóòtú, tó yẹ kó jẹ́ bíi 80-20. Ẹ̀ ṣe kó yẹ kó kúkú ṣe pátápátá bẹ́ẹ̀ ní kó ẹrú lérò gbé ilé, ó yẹ kó rí wà. Ó yẹ kó rí wà rárá. Ẹ ti gbọ́. Màá ti dúró ní bẹ́ẹ̀ wá. Yes, ma.
Mo mi gbọ́ wẹ́ o. Mo mi gbọ́ wẹ́ o. Má sọ̀rọ̀ rẹ lọ o, mo mi gbọ́ o.
Ó yẹ kọ́kọ́ dominate ìyàwó rẹ̀ jù. Ó yẹ kó gbọ́dọ̀ náà wọ́n fún ẹ wá lórí ètò yìí.
Tí mo fẹ́ ṣe kí n lè gbọ́ dáadáa. Ọ̀rọ̀ èdè kí n ráyè gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. So má sọ̀rọ̀ rẹ lọ.
Kọ́kọ́ bá ti network wà. Network yẹn wà. Kọ́kọ́ bá ti la.
Okay.
Kọ́kọ́ bá ti lè dominate, kọ́kọ́ bá ti lè dominate, wàhálà ń wà. Nítorí àwọn ẹbí ọkọ yẹn gan pàpà, wọ́n ní rí ìyàwó yẹn, wọ́n ní lè fún ní respect yẹn kan fún. Tó máa wò pé ẹni rán wọn rí ẹgbọ́n wọn mí ṣe wáyìí sí. Báwọn bá dẹ̀ ṣe eré ibi yẹn wọn, wọ́n kí ìyàwó fẹ́ ṣe. So ó yẹ kó rí wà rárá. Ó yẹ kó rí wà.
Mo mi gbọ́ o.
Jẹ́ equal right. Ó bá jẹ́ equal right, àwọn ní àárín bó ṣe máa máa ṣe. In fact, wọ́n ní dáàrin wọn gan mọ̀. Wọ́n ní dáàrin wọn mọ̀. Wọ́n máa máa ṣe bí ẹ̀gbọ́n àtàbúrò. Wọ́n máa máa ṣe bí ẹ̀gbọ́n àtàbúrò. Àmọ́ kó bá ti dìfọ̀ ọkọ yẹn, òun là ń dominate jù. Kíní yẹn lè rọgbọ láàárín àwọn méjèèjì.
Okay.
Bó ṣe jẹ́ lè
Mímọ̀ ọ̀rọ̀ èdè mo fẹ́ make sure fọ mo gbọ́ dáadáa. So bóyá màá gbọ́ ní orí. Ó yá, ó yá, má sọ̀rọ̀ rẹ lọ, bóyá màá gbọ́ náà, èmi gbọ́ dáadáa rárá. Ẹ̀hẹ́n, mo ti mi gbọ́ náà yìí, mo mi gbọ́ náà yìí.
Gbọ́ràn kétékété níbi ọ̀bọ̀ ọkọ àti ìyàwó 50-50 rọ́jò mẹ́. Ilé wọn létò kó lè gùnrégé. Àmọ́ kó bá tí lanu dé fọ tí ọkọ tó mú ìyàwó rẹ̀ tó ń kúkú Èsì ìyàwó rẹ̀ lè ṣe nulẹ̀.
Ṣakira Adébánjọ, mo salute wọn o.
Àsìkò bá dé, ìyẹn dára
Ẹ máa sọ̀rọ̀ rẹ lọ, máa sọ̀rọ̀ rẹ lọ, àmì gbọ́.
So ìyẹn dára rárá.
Bámi Ọpẹ́yẹmí Adébísí, mo salute wọn o.
Ó yẹ
Ṣì ń kí àwọn rè wà lórí ètò.
Ọ̀kábọ̀ so tó yẹ kán jọ mú ni.
Ọlámilékan Ìsìkẹlù, mo salute wọn o.
Equally.
Wọ́n ṣe o, dédé ọmọ yemire wà lórí ètò kí n lè pè wọ́n, má bínú o, mo salute wọn o. Ẹ so ẹ jẹ́ kájọ máa gbọ́rùn wọn mi sọ. Ó yá.
Kí ọkọ bá mú 70%, ó yẹ kí ìyàwó rẹ̀ lè ní 30%. Irun kan irun ọkọ bá sọ, òun náà rí ìyàwó máa sọ. Irun rí ìyàwó bá sọ, òun náà rí ọkọ rẹ̀ máa sọ kó bá dé. Èyí tó ní máa dúró fún òdìgbà rí ba lágbájá bá dé kán tó yanjú ọ̀rọ̀ yẹn. Wọ́n ti mọ̀ fọ ọkọ tó ń tìyàwó, wọ́n jọ mọ̀ àárín ara wọn. Ó yẹ káàárín ara wọn kó gún, kó gún régé. Àmọ́ tó bá ti gún, kó jẹ́ fọ ọkọ náà ṣe ìyàwó rẹ̀ bí ẹrú. Kìíní yẹn èlé yẹn Dọ́gba, èlé dọ́gba.
Èlé gùn. Mo mi gbọ́, mo mi gbádùn ẹ.
Èlé gùn régé, èlé gùn régé. So àwọn ọkọ àtaya tí wọ́n jẹ́ kán jọ fún kán fímọ̀ ṣọ̀kan. Wọ́n bá tí lè fìmọ̀ ṣọ̀kan, èsì wàhálà o. Dédé náà má máa tó o, dédé náà má máa tó o. So kán ṣe kán jọ fìmọ̀ ṣọ̀kan.
Nítorí iṣẹ́ mọ̀ fọ Wọ́n ṣe ìyáàfin ẹni irun mo irun rèmi rí ní bẹ́ẹ̀ fọ nígbà mìíràn kírun bá ṣẹlẹ̀, bọ́n ṣe máa mi dájọ́ lórí social media èbọ̀ sí ṣé wọ́n máa dájọ́ yẹn in fact, wọ́n adájọ́ yẹn rè jẹ́ fọ àwọn rèmi comment rí mo mi sọ o, kẹ́nìyàn ká comment ṣé ènìyàn máa lanu fọ kí dẹ̀ ṣe wọ́n ṣe fọ déédéé irun ènìyàn bá mi ṣe kó bá ti jọ mọ́ family, kéèyàn má máa gbé wa social media nítorí
Kò má máa gbé wa because ẹ ló mú rẹ olóòtú, ẹ ló mú rẹ ilé rẹ tò rárá. Ẹ ló mú rẹ ilé rẹ tò rárá mọ̀ kọ́ bá ti lè gbé wa sórí social media, ẹni jẹ́ kó bá wọn dá sọ̀rọ̀ gan, abá wọn dá sí. Abá wọn dá sí, ìwé a máa sọ̀tẹ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé wọn mọ̀ jẹ́dẹ́ ni.
Tílé máa sọ̀tẹ̀ kí tọ̀ máa sọ̀tẹ̀ wàrà ti kẹrẹ̀ ilé wọn kẹrẹ̀ ètò. Ẹ yẹ ìkéde ọ̀rọ̀ yẹ kó máa gbé wa sórí social media. Kọ́ bá ń gbé dédé ọ̀rọ̀ wá sórí social media. Ọ̀rọ̀ yẹn èlé gùnrégé o. Ilé bẹ́ẹ̀ ni o, ilé wọn lè tò.
Wọ́n máa fọkàn máa ṣe bọ́dẹ̀ ṣe mi ṣe.
Olótù.
Wàhálà yẹn lè tàn, ṣé o máa tún máa escalate.
Olótù, dédé rẹ̀ káwà lórí social media, dédé náà ẹ̀ ṣe rí ní dédé náà wà ìmúrẹ̀ fake.
Ẹni náà lè mọ̀ fọ fake ni, ṣùgbọ́n àwọn ènìyàn wọ́n ṣì mí fall sí trap yẹn nítorí téèyàn bá fọ ọmọ ṣe mi dájọ́.
Kéèyàn bá sí mẹ bẹ́ẹ̀ ni, kéèyàn bá ṣe pẹ̀sẹ̀ kò sí mẹ́dọ̀ abára rẹ̀ níbo ń yẹ kó bára rẹ̀ o.
Káwọn couple yẹn
kò lè kálukú kò ṣe kó sára rẹ̀ gìrìn, kó fàṣòkòtò rẹ̀ sókè, kó má jẹ́ kí lóhun dàrú kó mú.
Nítorí wọ́n mọ̀ fọ́ kí
Èsì anybody lérí di lérè láàrin méjì wọn, bẹ́ẹ̀ ni èsì ẹni méjì lè láàrin wọn.
Wọ́n fọ́ kí kinní kan ṣe kinní kan, ẹ̀jẹ̀ lè tàn lẹ́ẹ̀kan.
Kí iná bá tán náṣọ.
Ẹ̀jẹ̀ lè tàn lé. So nígbà iṣu wà nílẹ̀, rẹ́ẹ̀yì tàn nílẹ̀, kí ọkọ tún mú another issue kó tún dà bo ìyàwó rẹ̀ again, tí dèdè náà wá di iṣu àtàyànyàn láàmà blame because ó ti dọ̀rọ̀ social media, ṣé olúkálùkù máa tẹnu bọ̀ yánmá yàmá yàmá yàmá. Meanwhile, irú èyí ṣe wọ́n rẹ̀ ṣì wà nílẹ̀, òun rẹ̀ tún trigger rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Wọ́n lè jókòó, wọ́n lè jọ sọ ni. Ìyẹn wí fọ ṣé ohun èdè àní kí ìyàwó kí yẹn dàbí ẹrú, kọ́kọ́ kó jẹ́ kó jẹ́ òun ló máa dominate bí ìgbà rẹ̀ yàn fi orí ìyàwó sí abẹ́ nígbà mìíràn, bó ṣe máa mi ríre yẹn.
Kọkùnrin bá
Ẹ yẹ kó rí wà ṣó ń jẹ́ káwọn méjèèjì kan jọ jókòó, kán jọ sọ ní tùbí nùbí, kán jọ mọ ọbẹ̀ ọmí lọ. Èso má la pẹ́ ara ìta, kán má la pẹ́ ní kẹta. Kẹ́ni kẹta bá bẹ́ẹ̀ni, kẹ́ni kẹta bá ti fi da sọ́rọ̀ yẹn, àríyàn nípẹ́ dàrú, torí ẹni rè wá da sọ́rọ̀ wọn yẹn gan, èèyàn mọ̀rún bóyá ọkọ yẹn gan papà, bóyá ìbòwò ń jẹ alẹ́ ń èèmòwò ń jẹ láti bí ọjọ́ ọ̀sẹ̀ 2, èèmòwò ń bí yẹn bá máa bá wọn, tí yẹn bá máa bá wọn dá sí nọ́rọ̀ yẹn wáyé, ṣó máa bá wọn yẹn sí.
Kó má fẹ̀ lójú.
Bẹ́ẹ̀ ni, kó má fẹ̀ lójú, nítorí ẹ̀rọ ọkọ àti ìyàwó láti kóra wọn níjàánu.
Wọ́n èsì bí ọkọ àtìyàwó ṣe lè gbéra wọn wá sí orí social media kan máa wọ́n ní lè kóra wọn níjàánu o.
Obìnrin náà láti kóra wọn níjàánu.
Ó má ṣòro, ó má ṣòro, nítorí fọ àwọn fúnra wọn weapon rẹ̀ yẹ kó wà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó rẹ̀ máa motivate wọn. Wọ́n ti release rẹ̀ fún public.
Bẹ́ẹ̀ni, public, bẹ́ẹ̀ni.
So àwọn rẹ̀ wá mú weapon yẹn dání, kọ́kọ́ dẹ̀ ń lò bó ṣe wù wọ́n lórí ọkọ àtìyàwó yẹn. Ìyẹn rán ṣe fọ.
Ẹ ló olótù, ẹ ló mú rẹ gan, ẹ ló mú rẹ gan, àtúbọ̀ wọn da sínú ọ̀rọ̀ yẹn láti lè wọlé sọ́kọ́ rẹ̀ nára. Àwò fọ à ṣé ìburú wọ̀ ṣe wà kó ṣe mi gbádùn òtún mi rojọ́ kiri òkè mi jẹ́ kémi lẹ́wà tọ́nú gbádùn yẹn náà wò fún nígbà díẹ̀ kí n wo bó ń ṣe rí. Àwa máa rí wọn, àwa dàrú, àwa máa rí wọn, á dàrú. Rí yan ṣe ń láti kára rẹ̀ níjànú rẹ̀ yẹn. Ọkọ àtìyàwó ìbáfẹ́ kọ́ ọjọ́ pẹ́ lè ṣe déédéé ọ̀rọ̀ bá jọ ń ṣẹlẹ̀ láàrin wọn, òun máa jẹ́ kí etí kẹta gbọ́, etí kẹrin gbọ́, kó bá tèmi dìwà kó dẹ̀ ti ń bọ́ sórí social media, wàhálà ń wá o.
Wàhálà rẹpẹtẹ.
Wàhálà rẹpẹtẹ ni o, ń láti dúró kó ṣe jẹ́ kó sí mẹ́dọ̀ o.
Rọ́ọ̀nì pé ní ọkọ àtìyàwó.
Ọkọ àtìyàwó.
Ní ọkọ àtìyàwó gan.
Ṣe rí rán pè ní ọkọ àtìyàwó, ṣe rí àárín méjì yẹn ṣó ń dàbí gbàre nìyàn bá ń ṣàwo. Ẹ mọ̀ fọ kéèyàn bá wà nílé àwo, ẹ mọ̀ fọ wọ́n máa fọ etí kẹta gbọ́dọ̀ gbọ́ ìran bá ti ṣe níbẹ̀. Ẹ mọ̀ fọ kọ́kọ́ àtìyàwó bá wọ́nu yẹ̀wù, èsì ẹni kankan níbẹ̀ àfọlọ́hun.
Rè ṣe kẹta wọn.
Rè ṣe kẹta wọn. So àṣírí ńlá ń wà, àṣírí ńlá. Ẹni tí ẹ bá ti lè ṣẹlẹ̀ wà yìí kó jẹ́ fún àárín àwọn méjèèjì, àárín àwọn méjèèjì kán jọ sọ láàrin wọn, kán dẹ̀ pa irẹ́. Kọ́kọ́ tílẹ̀ bínú jáde, bọ́kọ́ rẹ̀ bá dé nálẹ́, òun ẹ̀ máa pè ọkọ rẹ̀ kó máa kúnlẹ̀, kó má bẹ̀ bá lágbájá jọ má bínú o, rí ìṣẹ̀lẹ̀ náà rọ̀ yẹn, òun fọ kí mi bẹ́ẹ̀ fún o, má bínú o, ẹsẹ̀ nìkan ẹsẹ̀ nìkẹ́ni níbẹ̀ náà máa pàdé o, nítorí náà ṣe fọ kí mi bẹ́ẹ̀ o, jọ má bínú ọkọ mi o. Èyí kọ́kọ́ rẹ̀ gan-an ó bá yí ṣe kíni agbẹ́bẹ̀rẹ̀ àwòfà ọmọbìnrin ó mọ̀rọ̀ ìtọ́, ó mọ̀rọ̀ ìtọ́, àwọn adẹ́jọ́ pa irẹ́ síbẹ̀ ju fọ kán wá lọ́wọ́ agbéra wọn, kán wá gbéra wọn sí social media, kò lè kálukú àmà bọ́ wọn dá sí. Ẹni rẹ̀ yẹ kó tẹ́ sọ̀rọ̀ sí ènìyàn gan yẹn náà sọ̀rọ̀ sí ènìyàn. Ẹ dáa, ẹ dáa, ẹ dáa, yẹ kánjọ sí mẹ́dọ̀ láàrin ara wọn, kán fẹ́dọ̀ sórí òròǹrò.
Dédé ẹni rẹ̀ mi wo social rẹ̀ wà lórí social media náà rẹ̀, dédé ẹni rẹ̀ mọ̀ fọ́ dédé rẹ̀ mi fà dédé yánpọnyánrin wè torí owó ni kó ìṣòwò nínú ẹ̀ mi rò fọ àmà rí àáfù ràn mí rí torí ẹsẹ̀ ní ìfẹ́fẹ́ di ara rẹ̀ síta.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So yẹn ló ṣe fọ ìwé ènìyàn bá lè parí. What you cannot Don't start it.
Bẹ́ẹ̀ni, ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ irú wẹ́bà lè parí, ẹ gbọ́dọ̀ ìpìlẹ̀ rẹ̀.
Torí kó bá Kó bá dáàrin méjì, afẹ́nira àti wá ṣẹ̀ṣẹ̀ wá reverse rẹ̀, kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa fọ òun fẹ́ ṣàtúnṣe, irun lè ti bàjẹ́ gan. Wọ́n ṣe fọ.
Àti bọ̀jẹ̀ olótù, àti bọ̀jẹ̀.
Wọ́n ṣe fọ kéèyàn ṣọ́ṣe lórí social media rẹ̀ yẹn, torí social media ilé ayé kan nìyẹn.
Ilé ayé kan ni.
Kan tún nìyẹn.
Ẹ ló mú rẹ̀ á ṣe gẹ́gẹ́gẹ́ sórí social media, á yá fọ́tò, á ṣe déédéé náà, kó bá kẹ́ máa rí wọn, kó bá máa rí wọn ní face to face wa yìí, èsì òun kankan níbẹ̀ o.
Èsì irun kankan níbẹ̀ o. Kéèyàn máa wá gbọ́, kéèyàn máa wá gbọ́,
Ìyẹn kún bẹ́ẹ̀. Ṣé olúkálùkù mi ṣọ́ mi Cruise?
Ó kún bẹ́ẹ̀ o. Ah, ṣé ó kún bẹ́ẹ̀ o?
Àmọ́ fọ́ ṣọ́ mi Cruise.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn kún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ìbá ṣì kọ́ lè máa fọ́ọ̀lù sí yẹn.
Bẹ́ẹ̀ ni. Cruise.
Ìyẹn lè ṣe irun kún.
Bẹ́ẹ̀ ni o.
So dédé wá retí mọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. Cruise wà o.
Ṣọ́ mi cruise.
Bẹ́ẹ̀ ni.
Because wọ́n fi bí wọ́n fi mi pàrònú rẹ, òun ní ilé social media, ilé pàrònú rẹ ni.
Bẹ́ẹ̀ ni. Ìjà wọn Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ah, ìyẹn tẹ, ah, ó pàrònú rẹ, ó pàrònú rẹ.
So kọ́ bá ṣe gbogbo ẹ̀yẹn lè ṣe irun ṣọ́ mi cruise.
Ẹ ló mú rẹ wáyé. Bẹ́ẹ̀ ni.
Àwa náà rà wò wọ́n arẹ́rìn.
Bẹ́ẹ̀ ni.
So it's okay, but irun rera fẹ́ sọ̀rọ̀ lé lórí gidi rà mí sọ̀rọ̀ lórí fọ because ṣẹ́ra irun à ń sọ̀wé ó ń bà lè jẹ́, ó ti ba ìmọ̀ye lè jẹ́. Àwọn míì lè jáde mọ́, wọ́n ti lé wọ́n wọlé pátápátá.
Bẹ́ẹ̀ni.
Èmi máa èmi irun kan ṣoore èmi máa mi rò fọ kéènìyàn bá ṣubú, ó yẹ kó má ti dìde. Òun ìbá ti ṣe ènìyàn lẹ́ẹ̀kan kéèyàn dẹ́ rí fọ irun ìṣe ènìyàn yẹn, ó kù díẹ̀ kínkínní, ó ti fẹ́ dalé òun rú. Kọ́lọ́hún wá padà wá tó ṣóun yẹ kéèyàn apply wisdom. Èyí tó lè tún gbé
Àwọn yẹn
Mo mi gbọ́.
Àwọn yẹni tó ń ti bá ẹni sọ̀fọ̀ gbogbo kan gbọ́dọ̀ gbọ́n ní mẹsẹ̀ náà méjì. Kó bá gbọ́n ní ọ̀nà ẹsẹ̀ náà kìíní.
Ajẹ́ fọ́ Tóun gọ̀ tó.
Lẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ni, lẹ́ẹ̀kejì kó ń bà múra dáadáa. Ọlọ́màjẹ́ kó lé gan, kó lé o. Akẹ́dà adá dèdè ẹni o. A ní ṣàṣe tí a ṣe yà má máa ṣe o.
Àṣẹ o. Torí
Ìjẹ̀bú àti Rẹ́mọ Connection TV, a máa lọ òkè òkè ọlá lè má máa
rí o. Àwa Ìjẹ̀bú àti Rẹ́mọ Connection TV, àwa rèé yẹn o.
Bẹ́ẹ̀ni. Àṣe
Àṣeṣe àjùṣe ẹni. Àjùṣe ẹni. Ọkàn wa balẹ̀, ilé wa tòrò, a ní rí dààmú.
Àṣẹ.
Ohun rèé àkúọ̀lẹ̀ lórí yẹn. Ṣé àmú ọ̀rọ̀ kan wà ní ọ̀sẹ̀ rẹ̀ kọjá àbí?
Ah, ti pásítọ̀.
Ẹ̀hẹ́n, mo rò fọ́. So wọ́n fọ́ ìyàwó, ó fún ọkọ rẹ̀ ní ẹja. Ìyàwó dẹ̀ mi sọ fọ ẹja rohun fún ọkọ dédé àwọn rẹ̀ jẹ́. Ọkọ dẹ̀ mi fọ rẹ̀ fún ẹja rí ìyàwó òun fóun ó yàtọ̀. Torí nílẹ̀ ní kò ń jẹ́jà yẹn tán. Ṣinṣin ní rẹ̀ kúrò òun ìbá ti gbẹ́mìí mi. So yẹn rà fọ́ ká gbọ́ conclusion.
Kan wálé tí wọ́n sọ pé wọ́n mi sọ búùlù ló gbé fáwọn ó tẹ̀ mí lò.
Ó tó bí ó ṣe díẹ̀ torí pé ó máa sọ wípé máa ń ṣe àṣẹ.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ṣé èmi gbọ́?
Máa ń ṣe àṣẹ olópò.
Mò ń gbọ́ olótù.
Wọ́n mi gbọ́ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ kétékété.
Bẹ́ẹ̀ ni wọ́n ti wá. Ṣé wọ́n ti gbé nǹkan jíjẹ wálé àbí tútù?
Dáadáa, tútù gan dáadáa.
Àti tútù àti sísè tí ẹ sì jẹ́. Fine. Ìgbà wo ni jẹ ọ̀rẹ́ ẹlẹ́ja tí ẹ wá ń sọ, ọdún wo nìyẹn?
Last year.
Last year. Month wo ni?
Mi ò mọ month iléyá, ṣùgbọ́n iléyá bọ́ sí Saturday, Sunday rẹ̀ ni.
Sunday rẹ̀.
Bẹ́ẹ̀, mi ò jáde rárá.
Ọjọ́ kejì iléyá.
Ọjọ́ kejì iléyá.
Ẹ̀sùn ìbéèrè tí mo tún fẹ́ béèrè. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Iṣẹ́ mechanic.
Mechanic. Ẹ máa ra oúnjẹ nílé?
Mi ò kí ń, mo máa ra jẹ lé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí ìgbà tí pásítọ̀ mi ní kí n máa ra oúnjẹ sílé.
Pásítọ̀ tó wá jọ yẹn?
Irọ́.
Ẹ ti ní pásítọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ok.
Mo máa ra oúnjẹ sílé, mo dẹ̀ máa fún wọn lówó.
Ìdí tí mo fi béèrè ni pé ẹ mọ̀ pé oníkálukú ló máa ní style tó fi ń tónú ilé rẹ̀. Ẹlòmíì ò ní tó bá lọ pé wá mi ní ó máa lọ ṣiṣẹ́ o. Oúnjẹ tí wọ́n bá fún bóyá ìyàwó gbé wálé níbi tó ti lọ ṣiṣẹ́, bóyá òun àtàwọn ọmọ nìkan ni wọ́n jọ jẹ ìwẹ́, ṣùgbọ́n ẹ̀yin náà ẹjọ́ máa ń jẹ ni.
Torí tèmi ò rí bẹ́ẹ̀. Èmi máa even 3,000.
Kìí ṣe ẹ̀ṣẹ̀ o, kìí ṣẹ̀ṣẹ̀ pé ẹ jẹ́ o.
No, kìí ṣẹ̀ṣẹ̀.
Ẹ̀hẹ́n, no, èmi sọ pé kìí ṣẹ̀ṣẹ̀.
Ẹ̀yin jọ máa ń jẹun tó bá gbé wá láti ibẹ̀ ni?
Níbẹ̀.
Níbẹ̀. Ok. Ṣe gbọ́ ẹgbọ́n tó sọ? Ìyá àbèjì, ẹ súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí.
Súnmọ́ bẹ́ẹ̀.
Ẹ rà mà.
Yes sir, ẹ kálẹ́ sir.
Ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ ń gbọ́ wa tẹ̀dẹ̀ ń wò wá. Ọ̀rọ̀ méjì lọ̀rọ̀ yìí. Ṣẹ́yìn lórí ọ̀rọ̀ pé èmi kọ́ mo ní ọmọ márùn-ún, èmi kọ́ mo ní mẹ́fà, èmi kọ́ mo ní méje àti ẹ̀yà lọ́bẹ̀ wá. Èyí ò á padà sórí ẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹlẹ́jáde, èmi àfẹ́ yanjú kúrò tó ìyá yìí, ìyá sọ̀bù, ó wá ọ̀fẹ́ òun náà gan. Ó dà kájọ jókòó kájọ sọ bẹ́ẹ̀ la sì pè wọ́n ní ọ̀sẹ̀ tó kọjá náà, wọ́n sì yọjú. Nígbà tí wọ́n jẹjẹ tán, kí ló ṣẹlẹ̀ sí bàbá àbèjì? Ṣíṣe yóò lọ déédéé ni? Ṣé ẹ̀sùn dáadáa ni? Ṣé gbogbo nǹkan?
Ṣe rí ijọ́ tí tó gbé ẹja dé? Ọjọ́ kejì léyà.
Ẹsẹ̀ ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Mi ò jáde nílé. Mo bí léèrè pé ibo ló ti rí ẹja? Ó ní ọ̀dọ̀ mọ́mì sọ́ọ̀bù.
Ó sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni. Wípé ibẹ̀ náà pléètì méjì, pléètì méjì ẹni orí ní méjèèjì. Ní tó gbé fèmí, nítorí mi ò láìkẹ́ ẹja. Mo mú Ẹja odò ni.
Ẹja odò ni àbí?
Mo mú síbí, ẹ máa gbọ́ mi. Mo mú síbí, mo fi bu omi yẹn méjì. Mo sì Pepper soup ni.
Pepper soup ni? Ok.
Mo sì bu díẹ̀, mo bu jẹ ńbẹ̀. Nǹkan tí mo notice ni wípé second born mi wá ní, "My daddy, ṣé kí n gbé?" Màmá wa ké mọ́ wípé má gbé, gbé lọ sí kitchen, ẹ ti jẹ́ kí ìgbà tí yóò fi mọ́, ẹlẹ́ran ti fẹ́ tú.
Ẹlẹ́ran.
Ọ̀tá mi ti fẹ́
Gbogbo ẹ̀kọ́ ló máa ń gbọ́.
Ọ̀tá mi ti fẹ́
Kó ló wá gbé yín lọ?
Mo gbé mi lọ bìrán kan.
Bó lẹ ti wá mọ̀ pé ẹja tẹ́ ẹ jẹun má fara gbá kìnìún mọ́?
Ẹ ṣé. Ọjọ́ kìíní mo wà lẹ́nu ẹ̀, ọjọ́ kejì mo wà lẹ́nu ẹ̀. Pásítọ̀ church mi wá ní kí wọ́n bá wọn ṣiṣẹ́. Mo ní, "Daddy, mi ò lè ṣiṣẹ́," pé mo weak. Wọ́n wá ní báwo ni mo ṣe jẹun. Wọ́n á ṣàlàyé fún wọn. Wọ́n ní oúnjẹ yẹn ni. Wọ́n á bi ìyàwó mi léèrè pé.
Ṣé wòlíì ni pásítọ̀ yín àbí?
Bẹ́ẹ̀ ni.
Wòlíì ni wọ́n.
Ọ̀nà méjì rí ká gbọ́ tán, èmi á sọ opinion tèmi.
Ìgbà tí mo wá, mo ní omi àdúrà kan lé, omi àdúrà yẹn ni mo, ìgbà tí màá padà ya ìgbẹ́, mo ya black.
Ẹ̀yìn ìgbà tẹ́ ẹ ṣe gbọ̀nsẹ̀, rédíò lẹ́wà.
Black, ok, ìgbà tí mo Ìgbà tí mo ṣe ìgbọ̀nsẹ̀, ìgbẹ́ black.
Sorry, tẹ́ ẹ ṣe gbọ̀nsẹ̀. Ọ̀, ìgbọ̀nsẹ̀ dúdú, ìgbọ̀nsẹ̀ dúdú. Kẹ́ tó wá ṣe ìgbọ̀nsẹ̀, irú ìgbọ̀nsẹ̀ wo lẹ̀ ń ṣe? Ṣé funfun ni?
Omi lásán. Òun gangan wà ní ẹni tí tó fún mi ní ògì. Kò dá.
Alábẹ́jì, Kẹ́ tó jẹ ẹja tíyàwó yín gbé wá, ìjẹ́ tí ẹ máa ń jẹja odò tẹ́lẹ̀?
Yes sir. Yes sir. Wọ́n á jẹ lẹ́kọ̀ọ̀kan torí mò ń sìn.
Ẹ̀ ń sìn?
Bẹ́ẹ̀. Tí mo bá ti kú, màá mú wálé.
Ìgbà wo lẹ ti sìn kẹ́yìn?
Àmọ́ sì ń sìn lọ́wọ́.
Dì sí báyìí náà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì máa ń jẹ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń mú wálé?
Bẹ́ẹ̀ ni. Àtìgbà tí mo ti kúrò nílé, mi ò mú wálé.
A jẹ́ pé tíyàn bá ń jẹ ẹlòmíì, a jẹ́ pé nígbà tẹ́ pé tí ẹ máa ń jẹ ohun tẹ́ pé ẹ sìn, kò lè. Ṣùgbọ́n wòlíì yìí ló sọ fún yín pé ẹja tẹ́ ẹ jẹ ni.
A máa continue ká máa gbọ́ kí n má fo bẹ́ẹ̀ yẹn dà. Ṣé mo fọ àwọn nǹkan máa ń ṣẹlẹ̀, àwọn a lot of things máa ń ṣẹlẹ̀ rè fọ ní Nàìjíríà àbí ní Áfíríkà, wọ́n mi kà kún, ṣùgbọ́n ní nílùú aláwọ̀ funfun, àmọ́ mi kà kún. Irú irun wọn mi sọ̀wé kó bá jẹ́ lótìtọ́ àti lódodo o.
Bẹ́ẹ̀ni.
Ní gbèsè yín obìnrin yẹn rárá o, ṣì kọ́ mi sọ tèmi gẹ́gẹ́ bí opinion for Two ways ni.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeé ṣe kó jẹ́ irun ọkọ mi rònà kan, òun gẹ́lẹ́ rí ìyàwó rẹ̀ ṣe, ọ̀ kó jẹ́ fọ oúnjẹ rí ròǹgbé wá yẹn, kó má jẹ́ fọ food poison. When we say food poison, nígbà mìíràn ẹ ṣe fọ ènìyàn déédéé kú, Èèyàn dédé bú oògùn, ó dà sínú rẹ̀. Oúnjẹ fúnra rẹ̀, àwọn bacteria oríṣiríṣi wọ́n lè ti wọnú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So ó máa automatically ó máa become food poison. Kéènìyàn bá dẹ̀ jẹ food poison, omi pànìyàn, ṣé o máa dàbí gbàgbé wọ́n rán ṣe mí pè ní food poison rẹ̀ yẹn, bí ìgbà rọ́dọ̀ sóúnjẹ ni bonítọ̀ ń ṣe máa fi ó lè pa ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe fọ oúnjẹ nátìta.
Ìmúrẹ́ gan-an ṣó máa pọ́ níyàn dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́.
So
Èyí ṣó máa kókó oníyàn lọ.
Ṣùgbọ́n wọ́n fọ́ irun èpà mọ́ ojú Ọlọ́run ọba lè tó nítorí kóbìnrin yẹn Ojú rẹ̀ lè tó kó bá jọ ẹbùn ọkọ mi rònà kan ni ṣebí ọkọ rẹ̀ náà yìí èkú adúpẹ́ fọlọ́run, ṣùgbọ́n ẹ̀rí ọkàn a máa sọ fóbìnrin yẹn fọ adẹ́kù kọ lọ́run, ṣùgbọ́n kó bá yẹ pé ṣe wà á lè dá ẹjọ́ ọbẹ̀ yẹn torí fọ Ọlọ́run nìkan lè sọ àárín yẹn, àbí?
Ojú Ọlọ́run ètò ojú Ọlọ́run ètò. Ọlọ́run, bẹ́ẹ̀ ni, Ọlọ́run èlé sọ̀rọ̀, Ọlọ́run èlé dájà àárín yẹn.
Ṣùgbọ́n omi àdúrà tẹ́ ẹ mu
Bẹ́ẹ̀ni.
ní gbàtẹ́ wá sí ìgbọ̀nsẹ̀ tẹ́ wá Ẹ̀mí ò ní ẹ sọ bí tẹ́ ẹ ti rómi, ẹ má polówó omi fún wa.
Bẹ́ẹ̀ni. Ìkejì ara kejì.
Omi àdúrà tẹ́ ẹ mu ní gbàtẹ́ wá sí ìgbọ̀nsẹ̀, ìgbọ̀nsẹ̀ tẹ́ ẹ ṣe wá jẹ́ black.
Bẹ́ẹ̀ni.
Black. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣe ìgbọ̀nsẹ̀ black yẹn, ara yín bá wà pa.
Bẹ́ẹ̀ni.
Ẹja yẹn tó kù wá kọ́ bọ́ lọ́sẹ̀ sí.
Wọ́n dànù ni.
Àtọ́ ti fún yín ní ìtẹ́wọ́ fún yín jẹ.
Bẹ́ẹ̀ni, kò jẹ́
Kí lẹ fura sí sọ́fẹ́ pa yín ni?
Wọ́n fẹ́ pa mí nù.
Èyà.
Torí àṣírí tó wà ní.
Àṣírí pé òun kọ́ ni ẹ̀yin kọ́ lẹ́ni àwọn ọmọ.
Ni àwọn ọmọ
Ilé ilẹ̀ rẹ̀ Ojúlé
ìrè nágbára olóòtú.
Oorun ṣe sọ fọ àárín yẹn láàrin obìnrin yẹn àtọlọ́run. Ó tán, ènìyàn lè sọ.
Three bedroom la ní ní plan.
Ẹ má Ẹ má wọrí.
Bẹ́ẹ̀ni.
Mo ń wo àwọn ogún tẹ́ ẹ ní. Mo ń wo àwọn ogún tẹ́ ẹ ní. Tíyàwó yóò fi pa yín. Ṣùgbọ́n kò í sọ̀rọ̀ ogún o. Táwọn àṣírí kan bá fẹ́ tú, tó bá yẹ pé àwọn àṣírí kan fẹ́ tú sọ́mọ aráyé lọ́wọ́, kò sí tóbi ò lè ṣe o. Kódà kò sí tọkùnrin ò lè ṣe torí àṣírí. Ẹ o, torí àṣírí. Ṣùgbọ́n ààyè pásítọ̀ wòlíì yín, ààyè wọn. Ìyá àbèjì.
Yes, sir.
Kí lọkọ yín ṣe fún yín?
Ẹ kálẹ́ sà.
Níbo lẹ ti rẹ̀ já?
Ẹ ṣé. Nǹkan yóò ní bàjẹ́.
Àmín.
Lóòótọ́ ni wọ́n fún mi ní ẹja.
Ìyá sọ̀bù.
Níwájú Ọlọ́run téèyàn pè jẹ́rìí rọ́. But ẹlẹ́ja Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni wọ́n fún mi ní ẹja.
Wọ́n fún yín. Bí ẹja wo ni?
Ẹja àrọ̀ yẹn.
Ẹja àrọ̀.
Wọ́n fi sáàbù gbogbo wa ní oúnjẹ.
Tẹ́ Pẹpẹ soup.
Pẹpẹ soup. Bẹ́ẹ̀ ni. Mọ́mì, bí kéèyàn sí Ọlọ́run wà níbẹ̀. Wọ́n fẹ́ẹ́ fi bẹni ẹlẹ́ni ló kọjá torí mi ìṣẹ̀ṣẹ̀ lọ́mọ báwọn dáná kẹ̀dẹ̀ ń jẹ ẹ̀. Ẹja tí náà ọmọ jẹ yìí, àwọn ọmọ mi jẹ ẹnu ẹja, èmi tó fẹ́ nu kí èmi jẹ gangan nínú omi ẹ̀ ni mo fi jẹun. Mi ò jẹ.
Ẹjọ́ màmá.
Inú omi ẹ̀ ni mo fi jẹun, kò dẹ̀ sí nǹkan tó ṣe mí. Kẹ̀dẹ̀ tó dé ni mo tún ti sá, mo tún ọmọ kan tún wá mi wá lọ́jọ́ yìí tí mo tún fọ́mọ yẹn lẹ́ja yẹn jẹ. Tí ò sí nǹkan tó mú ọmọ lọ. Àwọn ọmọ mi wà bẹ́ẹ̀ tí wọ́n jẹ o. Kẹ́ni pé wọn ò jẹja o. Láti bí ọdún kan lé nísìnyí tẹ́ ti kúrò nílé, kì í ṣe bẹ́ẹ̀ ṣe rí ni. Létà lẹ ṣẹ̀ṣẹ̀ rí báyìí.
Ó san àlùbáyìí làbọ̀.
Létà lẹ ṣẹ̀ṣẹ̀ rí báyìí. Tó táwọn bá yàwó mi lọ.
Bó wọ́n ṣe wọ́n ṣe rí tẹ́lẹ̀.
Ó nágbára.
Wọ́n sanra jù báyìí
Ó nágbára.
Tí ẹ bá ti rí ìjì yẹn máa sanra. Ṣùgbọ́n màá ti kúrò nílé, wọ́n ti lù.
Wọ́n ti kúrò lé nísìn, ó ti lé lọ́dún kan. Ó tó wá di pé wá gbọ́rọ̀ ẹlẹ́jẹ̀ ẹni ẹlẹ́ni sórí ìkíní nígbà tá à ń sọ̀rọ̀ lọ́mọdé.
Ìyá àbèjì.
Yes, sir.
Ẹ súnmọ́ kínní. Lóòótọ́ ni wọ́n gbéjà fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè gbé lọ ní fọkàn yín. Ó dẹ̀ jẹ́ ńbẹ̀. Ẹ̀yin náà jẹ́ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ ń gbé lọ níbo lẹ yà?
Ní ìyá àgbẹ̀ kankan o.
Níbo ni Ẹjọ́ lọ àtàwọn ọmọ náà?
Àwọn ọmọ náà. Bẹ́ẹ̀ni, àjọ lọ ní àtàwọn ọmọ náà jọ dé ni.
Ẹjọ́ délé ni.
Bẹ́ẹ̀ni.
Ta ló fún yín ní ohun tẹ́ ẹ dà sí tọkọ yín?
Kò sí nǹkan kan tí mo dà sí níwájú Ọlọ́run tá a pè é rí. Kò sí anything tí mo dà sí.
Kí ló wá dé tọmọ second born wọn fi fẹ́ second born yín ló ní second born yín tẹ̀sán ọmọ tí yín gangan rẹ̀? Ok, ìfẹ́ nù. Ọmọ tí wọ́n gangan tí wọ́n ṣe sọ ló wá bá wọn pé my daddy sí àṣù yìí ti ẹni tó bá fọwọ́ kàn.
Sáà, irọ́ ni.
sọjú àwọn tí wọ́n sọ, ẹ ṣáà gbọ́n tí wọ́n sọ.
Irọ́ pátápátá ni àwọn ọmọ yẹn jẹ́ ń bẹ̀, irọ́ pátápátá.
Tí wọ́n ta ló jẹ tí wọ́n tán?
Àwọn ọmọ yẹn jẹ́, àwọn ọmọ yẹn jẹ́, wọn ì mọ́ ọmọ wá síbí báyìí, àwọn ọmọ yẹn jẹ́.
Ìgbà tó wá di pé ọjọ́ kejì tí ò ní dá dìde, tára rẹ̀ ò yá, ìgbésẹ̀ ò lè gbé?
Kì í ṣe ọjọ́ kejì gan lára wọn ò yá. Wọ́n ti jẹja kó tó di para wọn ò yá.
Ẹ ti fún wọn lẹ́ja.
Wọ́n ti jẹja kó tó di para wọn ò yá. Náà sọ pé ọjọ́ kejì lára wọn ò yá yìí. Èmi ò mọ ibi tí mi mọ tí mo ṣe tí mo rà gbà. Wọ́n ti jẹja kó tó di para wọn ò yá rárá rárá náà ti jẹja. Tó wá di pé wọ́n fi ẹja parọ́ yìí o.
Ṣé pé ara ṣé nǹkan tó ṣe láti sọ bẹ́ẹ̀ ni pé ara ẹ̀ ò yá, ara ọkọ òun ti sick kó tó jẹjà? Ṣé nǹkan tó fẹ́ sọ bẹ́ẹ̀ nìyẹn? Torí ó ní pé wọ́n ti jẹjà.
Nǹkan tó fẹ́ Nǹkan tó fẹ́ sọ nìyẹn pé ara wọn ò dá kó tó di pé wọ́n jẹja.
Ṣé ẹ ti
Torí ọ̀rọ̀ yẹn ó wà complicated níbẹ̀.
ẹ ti gbọ́ pé lódodo ọ̀dọ̀ yín ni obìnrin yìí ti gbẹ́jà lọ fọ́kọ rẹ̀?
Mo gbọ́ lórí rédíò náà.
Obìnrin náà lè tún confirm ẹ̀ báyìí wípé lódodo ọ̀dọ̀ yín lòun ti gbé ẹja lọ fọ́kọ rẹ̀.
Òun ló sọ̀rọ̀, èmi ò tí ì sọ tèmi.
Mo kàn mo ń la àwọn ọ̀rọ̀ yẹn kalẹ̀. Ìyẹn túmọ̀ sí pé
Room ṣe ń play ẹ̀ fọ obìnrin rí wọ́n fọ́ wọn gbọ́jẹ́ lọ́dọ̀ rẹ̀, ó wà níbẹ̀.
Àbí kò jódodo?
Ó wà níbẹ̀.
Ẹ òun fẹ́ sọ, òun ò fẹ́ sọ̀rọ̀ o.
Àbẹ́jà kọ́ o. Àtẹ̀wọ́kọ́ establish ẹ̀ pé obìnrin yìí ó gbé ẹja kúrò lọ́dọ̀ yín lọ fún ọkọ rẹ̀. Kí lẹ fẹ́ sọ?
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà.
Nǹkan tẹ́mi fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ìyá ìbejì ìjẹ́rìí ayé ìjẹ́rìí àlùkìyámọ̀, ó kì í ṣòṣìṣẹ́ mi o, ò bá mi ṣiṣẹ́. Mo láwọn tí mò ń kó ṣiṣẹ́ o, mi mú ẹ lọ ṣe iṣẹ́ kankan bí kankan rí láyéláyé.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ.
Tí o bá ń bọ̀ lé pé mo fẹ́ wá ṣe ọdún iléyá, on the 10 ni mo ṣe iléyá, on the 9 iléyá bọ́ sí, that's July.
Bẹ́ẹ̀ni.
Ilé màmá mi máa ti kọ́kọ́ ṣọdún lọ́jọ́ iléyá. Tó bá dijọ́ kejì làwọn náà máa wá sílé wa. Àwọn ọmọọṣẹ́ wọn, ọmọọṣẹ́ mi náà máa wá bá mi, náà máa wá dáná nílé tèmi. Gẹ́gẹ́ bá a ṣe máa kó lọ sílé tiwọn náà ní gbogbo wọn á tún wá sọ́dọ̀ tèmi náà. Mi ò ń gba láti ibò àwọn tó máa ń bá mi ṣiṣẹ́ amúlòkó náà ń gbé, mi ò ń pè wọ́n pé kí wọ́n bá mi dáná nígbà ọdún torí àwọn ọmọọṣẹ́ tá a ní lọ́dọ̀ tí wọn kì í lọ, àwọn náà wá máa ń bá mi dáná.
Àwọn náà sọdún.
But àti ìjọta ló ti máa ń wá sọ́dọ̀ mi, kò dẹ̀ ń ṣèjúta yẹn ló bẹ̀rẹ̀ sí ní gba nǹkan lọ́wọ́ mi. Woman yìí mo mọ̀ nímọ̀ pé ará àdúgbò lẹ́yìn ẹnìkan, mi rò pé ẹnìkan kan lè kọjú sí mi kí mi káàárọ̀ ládùúgbò. Mo máa ń lọ jẹ́jẹ́ mi ni, wọ́n mọ mo kò ní mi because kó má bàa máa jà báyìí náà ni. Ó dẹ̀ bá mi lọ́jọ́ yẹn, mọ́mí ẹ káàárọ̀, mo ní ẹ káàárọ̀ máa ẹjọ́ mi mọ̀ yìí o, ibi báyìí nílé wa. Ah, ẹni ó kù díẹ̀ káàtó, ká má fi gbogbo ẹnu sọ. Mo lórí àti bá ń bọ̀ lálẹ́. Ìgbà tí mo dẹ̀ dé ṣọ́ọ̀bù tí mò ń lọlé lálẹ́, olóúnjẹ ni wá, kò sí bá a ṣe fẹ́ ṣe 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 á rí tí ó ṣẹ́kù kò lẹ́yìn ọmọ ẹ̀rọ kò lẹ́yìn mọ́tò. Adéwájú ilé wọn, ọkọ̀ mi gan tó gbé mi inú mọ́tò mi ò sọ bí tí mò ń gbé nǹkan lọ fún. Bá a ṣe débẹ̀, mo ní ẹ park ìpaná, ẹ̀yin ọmọ yẹ sọ kalẹ̀, ẹ bá ń gbé nǹkan yà lọ síbi báyìí. Ẹ mọ́ dúró gba bẹ́ẹ̀ o, ẹ mọ́ dúró gbé kúlà tí kúlà tí kúlà tí mo fi ń tajà mo fi gbé lọ fún yín. Tí ó ṣe kan tí mi ò lè kà á pé iye ìgbà báyìí ni, torí mo mọ̀ ó kó méjì ọmọ kéékèèké lọ́wọ́. Kéèyàn dẹ̀ tó wá báyọ̀ pé ẹ ṣe nǹkan báyìí fún mi, ó ṣàrẹ̀ lómi ilẹ̀. Ó di bí ijọ́ kẹlò tí mo ti ń ṣe nǹkan yẹn, máa yìí wá bá mi ṣọ̀bù, wọ́n mi sọ̀rọ̀ ẹ ṣe o, because mi ò ṣe é ṣe pé bóyá mo mọ̀ pé ọkọ̀ wọn ń kọjá níwájú ṣọ́ọ̀bù mi àbí pé àmọ́ra nígbà tá a kì í ṣọ lọ́rọ̀. Mi ò rò pé mi àti wọn kiri aládùúgbò rí. Mi ò bá wọn lọ landlord meeting rí. Ṣé nígbà tí èyí ṣe pé mi ì lọ́kọ, ṣé mi ní mọ̀ lọ landlord meeting? Àjọ jókòó pọ̀ landlord meeting rí, ìdè bẹ́ẹ̀ rí. Bẹ́ẹ̀ ṣe ní èmi àti yín máa ń jókòó landlord meeting, kò sáṣepọ̀ lẹ́ẹ̀kankan láàrin èmi àti yín bí ó ṣe pẹ́ ń kọjá lọ.
Wọn náà jọ kọ́lé papọ̀.
Ẹ jọ̀ọ́ bàbá.
Ẹ jẹ́ ń wí tèmi, èmi àti yín ò jọ kọ́lé papọ̀, plọ́ọ̀tì jìnnà síra.
Ọ̀nà agbára.
Nígbà tá a dẹ̀ ṣe léyà ní obìnrin yìí wá, ó gbé ẹja lọ léwájú Ọlọ́run àtẹ̀yàn, kò gbẹ́ja lọ lé, mi ò lè sọ di bí mo ṣe wà yìí. Mi ò gbẹ́ja fún ìyàbẹ̀jì o, mi ò bu ẹja fún ẹ. Ọmọọṣẹ́ màmá mi ló bu ọbẹ̀ lọ́jọ́ yẹn.
Òun ló serve everybody. Ọmọ kan wà bẹ́ẹ̀, ọmọ yẹn ṣe ẹ mọ̀ àwọn boys. Ó ṣáà ọmọ yẹn ni mò ń take care pé àwọn ń sọ pé báwo la ṣe fẹ́ gbọ́mọ ìdílé òun ní òsì kankan tí ó ṣe mú. Ẹ fi ilẹ̀, mo ní wọ́n ṣe rí ọdún yóò ní ẹ̀tẹ́lẹ̀. Mo ní ẹ bá gbẹ́ ní ẹja tẹ́ta kátẹ́gùn mọ́ fẹ́ sí i. Kò jẹ́ kí ìmọ̀gbà tí gbogbo obìnrin kankan tó wá ládùúgbò lọ. Ẹja tí mo lè sọ pé mo fi ọwọ́ ara mi bù fún yàn. Máa kọ́ wà ládùúgbò wa, bàbá ọpẹ́. Wọ́n ṣe rí tá a ṣí lórí iná báyìí. Ah, wọ́n ní mọ́mí sọ ẹjẹ ilé àwọn ń gbé lọ lé ni. Mo ní pọ̀lẹ́ ìjókòó jẹ́ ilé gbábọ̀ mi lẹ́ ọ́ láwọn ògbélé ìdílé. Àwọn méjì náà wá. Ó yẹ èèyàn ẹ mú tékèwé gbé lọ. Ni àwọn tí mo lè sọ pé mo mọ̀ lẹ́yìn àwọn tó jókòó sábẹ́ tẹ́ǹtì tán jẹ nǹkan tán jẹ. Ó tọ́ ó lè gbé lọ lé, mi ò mọ̀ kankan pẹ̀lú ò fi ọwọ́ ara mi gbé ẹja fún ẹ̀yà méjì. Mi gbé ẹja fún ìyá méjì. Tó bá lè gbé lọ lé, tó bá bù ú tòótọ́, ó lè wò pé òun kúkú máa ń wá, òun máa ń gba nǹkan, òun láǹfààní àti gbé. Mi ò mọ, mi ì lè rí abọ́ tó bá fi bù mí, ò lè sọ pé irú abọ́ báyìí ló fi bu ẹja lọ lé.
Ìyẹn nìyẹn ò bá dẹ̀ ṣàlàyé pé òun lọ bẹ o, ṣùgbọ́n òun kàn wọ́n ti kódà òun lòun bù ú.
Kì í ṣẹja àárọ̀ mo ṣe o, èmi ò ṣẹja àárọ̀.
Òun ò fẹ́ kó sọ pé òun lọ síbì kan, òun bu oúnjẹ kúrò ńbẹ̀. Ó ní woman yẹn ló bù fún òun, ló yẹ kán fi tún pé woman yẹn síbẹ̀.
Frozen fish.
Ṣé kò sọ bọ́rọ̀ ṣe rí gangan?
Náà pẹja yẹn, orí ẹ̀ máa ń tóbi gan.
Tí wọ́n lè jẹ.
Ẹja àrọ̀ ló
Ìyẹn ni nílà yẹn ni.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mullet ló ń tẹ ẹja yẹn. Èmi, jollof rice, fried rice mo máa ń tà. Mi ò kì í ṣe orí ẹja yẹn. Mo máa ń dáṣà àwọn èèyàn ní. Ẹlòmíì kàn lè wá mọ́mí ẹjọ́ kí ní ìfi sínú ẹ̀ kódà ẹ lọ sí fíríjì. Bọ̀ tí iléyá bá ti ń bọ̀, bó ṣe ti ń bọ̀ ìbáyìí, wọ́n máa store ẹ̀ sínú freezer. Kìkìdá orí ni kò láàárín, kò ní rù. Mo ti tààrin, mo ti tàrú ẹ̀ ṣọ́ọ̀bù. Wọ́n máa ń tóbi gan to the extent pé èèyàn kan ò kì í fẹ́ lè dá orí ẹja yẹn jẹ. Mullet ni kọ́ lọ bèrè ilé ẹja. Bí mo ṣe máa ń kó lọ lónìí yẹn every year tó ló tóbi. Tó bá dẹ̀ ti tóbi bẹ́yẹn, màá máa store ẹ̀ pé iléyá ti ń bọ̀, ká lè rí nǹkan ṣe lẹ́yìn ìgbà tí máa ṣe. So èmi ò gbẹ́jà àrọ̀ fún wọn o, èmi ò ṣẹ́jà àrọ̀ lè tèmi o.
Ṣáà máa àwọn tẹ̀, in fact, ó tiẹ̀ ti tán anyway. So wọn àfẹ́sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀ fọ̀, hey, Ọlọ́run kò ṣàánú wa o.
Àṣẹ o.
Fọkùnrin yẹn ṣì wà náyé, òun rí ọ̀rọ̀ ṣe sọ wáyé o.
Ìwé
Torí fọ Kó bá jẹ́ fọ ṣọkùnrin yẹn ọ̀rọ̀ ṣe lọ sí hospital, tó bá kókù díẹ̀ kẹ́mi bọ́ dára rẹ̀, kó fún ẹja rohùn jẹ, kó dẹ̀ jóbi rẹ̀ wé rè ṣe ọdún léya.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó ṣoúnjẹ.
Èsùn lè fún wẹ̀ mọ́.
Ṣe rí bí bọ́rọ̀ yẹn ṣe lọ, bó ṣe ta lọ ta lọ tó, Ọlọ́run o, Ọlọ́run kò ṣàánú ẹ̀ ní ọ̀rọ̀ ọkọ àti ìyàwó.
Wọ́n mọ̀ ọ́n èdùn mọ́ mi nu olóòtú. Fọ obìnrin rẹ̀ ṣọdún lè yá yẹn rí yébèjì sọ fọ́dọ̀rọ̀ ti gbẹ́jà yẹn. Inú mi dùn fọ wà lórí ètò yẹn.
Ṣọ́ pé fọkọ wá ó wá náà Ọjà.
Mẹ́rin bó ń ṣe sọ̀rọ̀. Mẹ́rin bó ń ṣe sọ̀rọ̀.
Ó tún wá padà.
Ṣó ń sọ̀rọ̀ kẹrun rẹ̀ dùn, kẹrun rẹ̀ daṣaka. Ìbọn gbé gbọ́dọ̀ bọ̀mọlúwàbí rẹ̀.
Ọmọ ojú àjẹ kò ní sọ.
Bẹ́ẹ̀ ni.
Òun fọ ṣé ń fọ irọ́ tí wà náà rẹ̀.
Ó ti wà náà rẹ̀, ó ti wà ní yébèjì gan mẹ́rin fẹ́ dẹ̀ lè sọ̀rọ̀.
Ló fọ obìnrin gangan rẹ̀ gbóúnjẹ ẹ̀rọ ìgbẹ́ ẹja fún òun. Kóbìnrin dẹ̀ fọ òun rẹ̀ mọ kọ́lọ̀ abọ́ rẹ̀ fún òfin gbòǹjẹ.
Ló fún gbòǹjẹ, bẹ́ẹ̀ ni.
Kí ṣe ká lè sọ̀rọ̀ bó ń ṣe rí. Nítorí fọ kóbìnrin bá ti sọ bó ń ṣe rí gangan fọ ẹni è ṣe patí o, ẹ gbóúnjẹ róhun o, ṣùgbọ́n oúnjẹ yẹn pọ̀ nílẹ̀. Òun àwọn dẹ̀ rèé, ọkọ òun kọ́ dẹ̀ bù fọ àwọn nílò oúnjẹ. Tí wọn kúkú má dànù. Òun rí fọ àwọn ènìyàn ti jẹ wọn máa jẹ. Òun dẹ̀ bu òun gbé lọlé. Wọ́n kọ́ dẹ̀ lè bẹ̀rù fọ wọ́n gbé ní ẹ̀ lọ́wọ́ kémi gbé òun kémi bù fún. Ṣùgbọ́n even nílùúwé àwọn rẹ̀ mi ṣe wá mi ṣe wá. Wọ́n lọ pàtí, wọ́n sì máa bú oúnjẹ lọlé ẹlòmíì, ó ti wà ní ẹ̀jẹ̀ ẹlòmíì bẹ́ẹ̀. Kébàárò oúnjẹ bù lọlé lọ pàtí.
Olóòtú, Ọlọ́run kò ṣàánú ẹ̀ ni.
Ẹlòmíràn ẹ̀rùn ma ẹlòmíràn ẹ̀rùn ọmọ rẹ̀ máa jẹ lé kọ́ bá ti lè pé kọ́ bá ti lè pé kọ́ bá ti lè.
Kó bá jẹ́ Áfíríkà, wọn á fọ èsì irun ọmọ máa jẹrè fà, ṣùgbọ́n irun èmi sọ̀fọ̀ ó tún já bíìtì fẹ́nu ẹnu àwọn ẹlòmíràn fọ ìlú wẹ̀sẹ̀ lè jẹ́ fọ oúnjẹ jíjẹ sẹ́nu òun lè ṣípù jù.
Ó ti bọ̀, bẹ́ẹ̀ni.
Èèyàn lè má lè ṣe irun mìíràn o, ṣùgbọ́n wàá sì jẹun sẹ́nu rẹ̀. Àwọn kan sì wà nígbà nǹkan bá lọ pàtí, wọ́n á tún bù lọ lè ṣáni. So bí habit ni fáwọn. Ṣùgbọ́n ní tí obìnrin wèé, ó kù díẹ̀ káàtó wọn, ó dé bù ó bù lọlé. Ṣí kò bá ṣàlàyé ẹnì sọ wà, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà, kẹ́mdẹ́mi parọ́ fún torí obìnrin wèé náà yìí lẹ́yìn yẹn sọ tirẹ̀, ṣó ń jẹ́ kí ìyá àbèjì dàbí fọ́ dédé ń rẹ̀ ìyá àbèjì mi sọ irọ́ ṣáá ni bó ṣe ríre yẹn náà. Nígbà obìnrin yẹn fọ òun rí kọ́ lọ ààbò, òun rí ẹja, ó dẹ̀ mi fọ obìnrin wèrè gbé oúnjẹ fún rẹ̀ tètè mi gbé rẹ̀.
ọmọ ẹlẹ́ja ilé Ìṣọdún ilé yàrá jẹjẹjẹjẹ kó fọ́ ibẹ̀ ń gbé, kó fọ́ ibẹ̀ ń gbé bù ẹja kí yebe jìkẹ̀rẹ̀ kí yẹn gbé catfish lọlé kó kẹ́sẹ̀ ẹja búlẹ́ẹ̀tì rí yẹn sè gba ọdún ẹ mọ̀ fọ́ yàtọ̀ tiwa náà rìn méjì.
So wọ́n máa better because ọ̀rọ̀ kan ti wà nílẹ̀ lórí àwọn ọmọ, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹlẹ́jáde, ṣó bá sọ bó ń ṣe rí gẹ́lẹ́, wọ́n lè mú ẹ sí pátí rán mi ṣe kò bóúnjẹ wọn lọ lé déédéé ni wọ́n kúkú sọ fọ wọn mi wá oúnjẹ náà lẹ́yìn pátí. Ṣó máa sọ bó ń ṣe rí gẹ́lẹ́, ẹ bá ti dáa jù bọ̀ wọ́n rán lọ́yàn pé obìnrin ẹ̀wẹ̀ náà, ìwọ̀n obìnrin yẹn tún bí obìnrin yẹn ṣe gbé kalẹ̀, ó tún yàtọ̀ sí rí bí ìyá Ìbejì ṣe sọ.
Ó yàtọ̀, ó yàtọ̀ bí Iyebejì ṣe sọ o.
Ibi rẹ̀ ti dán mọ́rán rẹ̀ yẹn, ṣó bá kúkú sọ bó ṣe rí gẹ́lẹ́, ọbẹ̀ gọ́mọ̀ náà wà ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ṣe rè máa ṣe ọkọ rẹ̀ ti jẹja.
ọbẹ̀ tí ṣe rùn máa ṣe bẹ́ẹ̀ ni.
Ok, ìwọ rẹ̀ àyàfi o kò bá jẹ́ fọ ọ because ọ̀rọ̀ Oríyọmí Hamzat èsì ní èsì kọ́nàkọ́nà kan, ṣé o máa ẹni ló fọ ó sẹ̀já ẹ̀, ṣé o máa fọ kó wà ó mọ̀ fọ máa pè é, ó mọ̀ fọ máa pè ó, máa wádìí rẹ̀ kanlẹ̀ kó mi parọ́ fún torobìnrin yẹn ní sọ́fọ̀ òun gbẹ ẹja. Ah, bóyá àwọn rẹ̀ olópò rẹ̀ ní ṣóúnjẹ níbẹ̀ rẹ̀ gbóúnjẹ rẹ̀ o, ìwọ rẹ̀ bù fúnra rẹ̀, ìyẹn dẹ̀ máa tà mọ́ bó ń ṣe rí gẹ́lẹ́rò dẹ̀ máa sọ.
Ogun bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ lè ṣọdún gan yẹn ti fọwọ́n sẹ̀já ẹsẹ̀ catfish, ẹja bulẹ́tò fọ̀hún sè so ibo ń dẹ́gbẹ̀rẹ́ ẹja catfish yẹn kọ́ bá mú bírẹ̀ yẹn kọ́ bá mú yébejì dáadáa ajẹ́wọ́ bò gbèrè catfish. Bẹ́ẹ̀ ni. Kọ́ bá mú dáadáa ajẹ́wọ́.
Irun ti bàjẹ́ jìnnà láàrin òun àtọkọ rẹ̀, èè ṣe kékeré, irun ti bàjẹ́ jìnnà.
Èè ṣe kékeré o.
Mímọ̀ bọ́n ṣe tún fẹ́ ṣọkọ àtìyàwó mọ́ o, àfọlọ́run nìkan.
Ọlọ́run bẹ́ẹ̀ ni, Ọlọ́run èlé bá wọn yọjú àárín yẹn.
Kàn bá ṣe DNA kí gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ọmọ márààrún kó jẹ́ tọkọ mọ́ ìtọ́kọ kílèmù tọrọ ọmọ mẹ́fà rán sọ ṣe mẹ́fà Ṣé ọmọ mẹ́fà?
mẹ́fà, bẹ́ẹ̀ ni. Mẹ́fà, mẹ́fà, mẹ́fà.
Tí dédé ọmọ ẹ̀ kó bá ti jẹ́ tọkọ yẹn, àtúnṣe sì lè tún wà.
Bẹ́ẹ̀ ni, ibo ń gbé yegere yẹn.
Ṣùgbọ́n tí kankan nínú ẹ̀ bá lọ ṣe gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́.
Ẹ̀sìn yẹn wà, ẹ̀sìn yẹn wà, olóòtú, ẹ̀sìn wà.
Àwọn ọmọ ìbejì ra mi sọ̀rọ̀ nípa ẹ̀, ìkan lè jẹ́ tọkọ, kíkan jẹ́ ẹ̀ possible. So àwọn odidi ọmọ méjì.
Bẹ́ẹ̀ ni, kó jẹ́ kó kí mẹ́rin bá lájẹ, kí márùn bá lájẹ tálẹ̀, àbí kí mẹ́rin jẹ tálẹ̀, kó wá jẹ́ pé ẹyọ kan rí tọkọ. Ẹ wò bó bí rẹ yẹ bó máa mójú sí, bó máa mójú sí.
Ó ti pa márèjì rẹ̀ pátápátá rẹ̀ yẹn. So
ó ti ó ń pọ̀ kan, ó ń pọ̀ o.
Wọ́n ṣe máa ń fọ ní ayé ìdè nígbà mìíràn, Ọlọ́run ọba nìkan rè mẹ́jọ dá.
Ọlọ́run ọba lè mẹjọ dá o.
Ọlọ́run nìkan rè mẹ́jọ dá. Ọlọ́run nìkan rè mẹ́jọ dá, torí irun ènóde náà yìí, irun ènóde náà yìí, ibikíbi rò bá ti bára rẹ̀, ibikíbi rò bá ti bára rẹ̀, òun ò wá lọ gangan níbẹ̀, òun ló máa kọjú mọ́. Kó jẹ́ Christian, kó lọ ṣọ́ọ̀ṣì, kó bá ti ní wọ́ọ̀nù ṣọ́ọ̀ṣì báyìí, Jésù rí ló máa wò náà kan àgbélébù, kó bá fọ́ omi wọ́ ọ̀tún, omi wọ́ òsì.
Ṣàdúrà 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 ń ṣàmì ni.
Kó rọra kọrí sílé rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó bá wá dẹ̀ jẹ́ mùsùlùmí náà, kó o lọ mọ́ṣáláṣí, kó o ti ṣàdúrà, kẹ́ ẹ ti ṣe déédéé rẹ máa mi ṣe ó tán. Nítorí fọ kéèyàn má ṣẹ̀ṣẹ̀ gbé.
Bẹ́ẹ̀ni, téèyàn bá ti lè ṣẹ̀ṣẹ̀ gbé, ó má mi lè gan-an.
Kéèyàn má ṣẹ̀ṣẹ̀
yẹn ó má mi lé, àti tuntun rẹ̀ ó má mi lè gan-an. Àfi kọ́lọ́hún bá dẹ̀ tún gba ènìyàn, kọ́lọ́hún bá gba ènìyàn, kéèyàn dẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ gbé, kó dẹ̀ tún padà dìde, kéèyàn yá ṣe dáadáa. Kó bá ti lè ṣe dáadáa.
Ọkọ rẹ̀ ẹ sì fọ ọkọ rẹ̀ mi ṣiṣẹ́, ọkọ rẹ̀ mi ṣiṣẹ́ yìí, mẹkáníìkì lòun. So ọkọ rẹ̀ níṣẹ́ náwó káfọ ọkọ rẹ̀ níṣẹ́ náwó àfọ àbí iṣẹ́ mi ṣẹ́ wọn, wọ́n lè máa nẹ̀ púpọ̀ o, ṣùgbọ́n wọ́n á ṣáà máa jẹun.
Màmá jẹun, bẹ́ẹ̀ ni. Èso ọgbọ̀n ṣàkó má mọ iye kan wọlé ní lójúmọ́, àyè máa mọ ojú owó kan wà wọlé lójoojúmọ́.
Pásítọ̀ rọ̀ ń sọ fọ omi ọjọ́ mi ṣe é ṣì bá ṣe rí pásítọ̀ yẹn, èyí fọ bóyá ṣì yẹn ní owó kan rẹpẹtẹ kan rò fi mí dìfọ omi ṣe àgbèrè ní àárín rò túlọ̀ bá pásítọ̀ àbí.
Olóòtú wọn kéèyàn bá rìn ìrìn tanutanu, wọn á fi run ìwọ̀kuwọ̀, wọn á fi lọ ènìyàn. Ọlọ́ìmọ̀rún ń bọ́ dọ́dọ̀ pásítọ̀ yẹn, kíyẹn ti gbé rúùmù rẹ̀ lè nàwọ́, ó lè ti gbéfẹ́ lè nàwọ́, so ìfẹ́ gbé lè nàwọ́ yẹn, ó lè ṣòwò ìṣe mi dáa dá obìnrin yẹn náà lórí irú. Àmọ́ Ọlọ́wọ́n ọba ohun ìráàrin yẹn o, torí wọ́n ti fọ káyé má ṣe ìdájọ́ wọn pásítọ̀ yẹn o, Ọlọ́wọ́n nìkan ohun èlé ṣìdájọ́.
Ọlọ́run nìkan.
Bẹ́ẹ̀ ni, ohun èlé ṣìdájọ́ o. So káyé máa bọ program yẹn lọ, nítorí mọ̀ fọ program yẹn èyí tán.
Torí náà lè jẹ́ kí n fọ obìnrin yẹn, èsì fọ owó kan ro rí kó mi ṣàgbèrè ní tí mo fọ lé ọkọ rò wá kó tún lọ ṣe ẹ. So but pásítọ̀ ẹ̀ kàn wá yẹn kàn wá, ó wà láàrin òun àtọlọ́run torí pásítọ̀ ni.
Ó wà náà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó wà náà.
Àdẹ̀bí gbọ́dọ̀ fẹnu síbẹ̀ mọ́, ṣùgbọ́n obìnrin rẹ̀ àbíra mi sọ̀rọ̀ lórí. Kó o bá irun ibi kí ènìyàn bá lọ́rùn ò bá lọ́rùn ò má dojúkọ. Kó bá ti yàtọ̀ sí irun ò bá lọ, ṣó o máa ké gbàjarè síta kírun yẹn bá kébà ń wọ fúnra rẹ̀ nọkàn. Gbọ́dọ̀ wà careful torí obìnrin rẹ̀ wà nílé ọkọ, ó yàtọ̀ sóbìnrin rẹ̀ ìṣìjẹ̀fọ́ èsì nílé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Torí obìnrin rẹ̀ bá wà nílé ọkọ, bí ìgbà wọn pàlè alẹ́ tí wà lórí rẹ̀.
Ó ti wà lórí rẹ̀ o, ṣó máa sí mẹ́dọ̀ o. Àwọn ibi kan wà ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni ilé ọkọ, ibi ò bá wùn lérìn sí, àmọ̀tẹ́lẹ̀ tí wà nílé ọkọ èrì wà yẹn o.
Gbòòrò.
Bẹ́ẹ̀ni, ìyàtọ̀ wà nù rẹ̀ o.
Nítorí dédé irun kí dédé irun bẹ́ẹ̀ bá lọ bọ́ síta, ṣó máa dàbí ẹ̀sìn? Ọlọ́run máa fẹ́ ní ṣe ẹ̀sìn because you see.
Ẹ̀sìn wa ẹ̀ ṣe fọ́ ṣó máa dàbí ẹ̀sìn
ẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn wa kọ́lọ́ má tàṣírí ẹni láyé náwó.
Àmín, àmín, àmín. Ọlọ́run kò ṣàánú dédé ẹni ẹlẹ́mìíràn lè rí kó má mọ̀rọ̀ wá, kó má fi ṣe ẹnu ayé ẹnu rí tirẹ̀ ti bàjẹ́ rẹ̀ ti wọ́ọ̀sì gan, wọn á tún gbẹ́nu wọn á sọ yamayama ran àwọn míṣẹ́ náà abẹ́kẹ̀dẹ̀ rẹ̀ wọ́ọ̀sì ran èèyàn ṣe gbọ́dọ̀ ṣọ́ ara rẹ̀ nínú ìwà, kó má jẹ́ kó fi ọ̀rọ̀ òun máa ṣẹ́ kàkàkiri, máa sọ máa fi táyé kiri. Ran èèyàn ṣe gbọ́dọ̀ wà careful nínú gbogbo irun ènìyàn bá mi ṣe, nítorí irun ibire ìbá dáre máa fẹ́ dúró àfẹ́ bá bẹ̀ jẹ́. Ọlọ́run kò ṣàánú
ibi ìbá dá àṣẹ, ibi ìbá dẹ́yàn gbọ́dọ̀ máa bọ́mọ olúwàbí. Bẹ́ẹ̀ni, wọ́n gbọ́dọ̀ èèyàn gbọ́dọ̀ kán sọ ní ìwọ wa níbẹ̀, kán sọ náà la ìwọ wa níbẹ̀, kán sọ náà tún la ìwọ wa níbẹ̀. Àrè kójú ọ̀hún gan bà fọ́, ó yẹ kó ṣẹ́ẹ̀kì ara rẹ̀.
Ibi márèjì mi lọ, obìnrin àtọkùnrin gbọ́dọ̀ kún fàdúrà, especially obìnrin gbọ́dọ̀ wà careful.
Bẹ́ẹ̀ni, obìnrin ẹ̀ bá fẹ́ kí ilé òun Bẹ́ẹ̀ni, obìnrin ẹ̀ bá fẹ́ kí ilé òun kó tòrò, ó ní láti ní sùúrù, kó bómi sùúrù mu, kó gbé sùúrù jẹ dáadáa.
lọ́rùn ní bàbá ìwà.
Kéèṣì wà, ọlọ́mọ jẹ́ kí ilé ẹni yẹn kó dàrú o. Ilé ẹni àtọ̀nà ẹni kẹ́ni dàrú nágbára Jésù.
Ránṣẹ́ máa fọ kó pápọ̀ fọ ibẹ̀ ṣe dúró rẹ̀ mọ́, ó bẹ́tà kó sùn síwájú dáńkọ́ máa bá ìwà tó ń gbọ́dọ̀ bá náà ọmọlúwàbí kò fọ ẹ pẹpẹ. No, it's either you are there or you are out.
Not, yes. Bẹ́ẹ̀ni.
Ẹni júwe lọ lórí ètò wé àdúpẹ́ o, wọ́n ṣe o déédéé, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, mo dúpẹ́ o. Àwárí Ìjẹ̀bú Connection TV, Ìjẹ̀bú Connection TV, wọ́n ṣe, mo dúpẹ́, wọ́n ṣe é níjúbà iná lórí ètò wé o. Ó tún dọ̀sẹ̀ rẹ̀ ń bọ̀ o, káàbá máa wọ ẹ̀wọ̀n rà máa bá o, àwa náà rà máa wá níwẹ̀ nìkan ní tí ọ̀sẹ̀ tuntun rà máa mú bá ṣe mú wọnú ọ̀sẹ̀ ọ̀sà ọ̀rọ̀ máa ṣe déédéé ẹni o, déédéé àdáwọlé wa ṣé o máa yọrí sí rere àníwẹ̀ nìkan ní tí o. Àwárí Ìjẹ̀bú Connection TV o, àwa ọmọ àfìdí bọ́tẹ̀ mọ́lẹ̀, àwọn ọmọ wérí wérí o, àwa Ìjẹ̀bú rẹ̀ jẹjẹ mọ́ kẹrẹ o, àwa rè é yẹn o. So ó tún dọ̀sẹ̀ rè mí bọ̀ rè Àwa rè yẹn o.
àwa máa fi di pọ̀tẹ̀ mọ́lẹ̀. Ẹ ṣe Olóòtú.
Ẹ ṣe Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection.
Àpàdé náyọ̀ àtàlàáfíà má fi pàdé o.
Àwa rè yẹn, àwa Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection o.
Ẹ ṣeun gan o.
Ànẹ́pàdé ayọ̀ o, ó dìgbà o.
Àṣẹ o.
Ẹ so è.
Ó dàbọ̀.
Ẹ so è.